Aláròye máa wí o.
Bó bá fi máa di 2027, ẹ ò ní gbúròó ẹgbẹ́ ADC mọ́ rárá, Buba Galadima. Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP), Alhaji Buba Galadima ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC pé bó bá máa fi di ọdún 2027, àwọn aráàlú kò ní gbúròó ẹgbẹ́ òṣèlú náà mọ́ nítorí tí wọn kò kójú òṣùwọ̀n tó láti fagagbága nínú ìdìbò kankan lórílẹ̀‐èdè yìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí ni Galadima sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ ní ìlú Àbújá lórí ètò kan. Ó ní kò ní rọrùn fún ẹgbẹ́ òṣèlú náà láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu lọ́dún 2027 nítorí tí àwọn gan-an kò sí ní ọ̀kan ṣoṣo. Nínú ọ̀rọ̀ rẹ̀, Galadima ní mo ti fìgbà kan ṣèkìlọ̀ fún àwọn olóṣèlú náà pé ohun tó fẹ́ dáwọ́ lé yìí kò dáa, wọn kò gbọ́ ni. Wọ́n rò pé ohun tó máa rọrùn fún àwọn ni láti gbàjọba lọ́wọ́ APC tó wà níbẹ̀ báyìí, ṣùgbọ́n irọ́ ni wọ́n ń pa. Wọ́n kàn ń sáré káàkiri láti inú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí òmíràn ni, wọn kò ní ètò gidi kankan rárá. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe máa ṣe rèé títí tí aago fi máa lù bá wọn. Kò síbikíbi kankan tí wọ́n ń lọ. Bó bá máa di ọdún 2027, kò ní sí ẹnìkan tí yóò máa gbúròó ẹgbẹ́ náà mọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni àwọn olóṣèlú jàǹkànjàǹkàn kan lórílẹ̀‐èdè yìí pawọ́pọ̀ láti dá ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀, èyí tí wọ́n gbàgbọ́ pé wọ́n fẹ́ẹ́ fi ẹgbẹ́ náà ní lò láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu bí àsìkò ìbò bá tó. Lára àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n wà níbẹ̀ ni igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ Alhaji Atiku Abubakar, Rotimi Amaechi àti El-Rufai, Rauf Arẹ́gbẹ́ṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.